الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله وخليله، صلى الله عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم التسليم كثيرا. A dúpẹ́ fún Ọlọ́run, a fi ẹyìn fún Ọlọ́run, a fi ògo tó tọ́ sí Ọlọ́run fi fún Ọlọ́run, a sì wá fi Ọlọ́run ọba fi wá ìrànlọ́wọ́, a fi ń wá aláti òun náà là ń bẹ̀ pé kó máa já látìlẹ́yìn wa lórí ọ̀rọ̀ rẹ̀, lórí iṣẹ́ rẹ̀ tá a wá ń jẹ́ fún gbogbo ọmọ Ádámà lórí ilẹ̀ káàárọ̀ àjíire, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Àwa ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run àti àmójúkúrò rẹ̀, a sì wá ìdáàbòbò lọ́dọ̀ ọba náà kúrò níbi gbogbo aburú tí ń ti inú ẹ̀mí wa àti ọwọ́ wa wá, àti àwọn iṣẹ́ tá à ń ṣe tó kù káàtó lérí ọ̀nà tọlọ́hun. Ọlọ́run má ṣe ìdáàbò ẹ̀bò wá. Ẹni tí rẹ̀ Ọlọ́run bá fi mọ̀nà, kò sẹ́ni ó lè sọnù kó lórí ọ̀nà rẹ̀. Ẹni tí rẹ̀ Ọlọ́run bá sì sọnù, kò sẹ́ni ó lè fọ̀nà mọ́. Ọlọ́run fi wá mọ̀nà rẹ̀ òdodo, má sọ wá nù kó lórí ojú ọ̀nà rẹ̀ Ọlọ́run. Mo wá jẹ́rìí pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, kò lórogún, kò lálàfiwé, kò lólùgbọ̀wọ́. Ọba tó láyé tó ní ọ̀run ni, ọba tó tóbi tó kàǹkà nínú iṣẹ́ rẹ̀ tí ń ṣe ni, tí ò sẹ́ni tí ó yẹ lọ́wọ́ wò lórí iṣẹ́ tí bá ń ṣe. Bákan náà, mo sì jẹ́rìí pé Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ààyò Ọlọ́run ọba ní. Ọlọ́run bá kẹ́ Ànábì Muhammad, kó sì bá kẹ́ gbogbo àwọn ará ilé rẹ̀ pátá àti gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ sọ̀hábà tí wọ́n bá lò gbà, àti gbogbo ẹni tó tún wá rìn lérí ìlànà Ọlọ́run àti tànàbì Muhammad àti tàwọn sọ̀hábà pẹ̀lú iṣẹ́ rere láti máa ṣe títí lọ dijọ́ gbéǹde alikiyama. Ọlọ́run má yọwọ́ kẹ́ lára wọn, sì má yọ lára tiwa náà Ọlọ́run. Lẹ́yìn náà, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Anabi Muhammad, ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run láti máa gbọ́ ní gbogbo ìgbà, pàápàá jùlọ lórí iléeṣẹ́ Sunna TV ti èdè Yorùbá Tí ẹ ń fi àsìkò yín fún Ọlọ́run láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí iléeṣẹ́ yìí lẹ́nu àwọn àfáà ọlọ́kan ọ̀jọ̀kan àti àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń fi ní mánà, tí ń mú ní gbàgbọ́yé ẹ̀sìn, tí sì ń mú ní gbàgbọ́yé ayé, tí sì ń mú ní gbàgbọ́yé ọ̀run, tó jẹ́ ìbùpadà sí gbogbo wa. Kọ́lọ́run kó bá wa san yín lẹ́san dáadáa. Àràṣe Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run má yọwọ́ ẹ̀ kù lára yín láéláé. Bá a ṣàlékún oore fún yín, a kí yín. Ọlọ́run ṣàlékún fẹ́ yín, ṣàlékún dáadáa yín. Àwa gbàbẹ̀ a kí iléeṣẹ́ Sunna TV yìí, àwọn tí wọ́n gbé kalẹ̀ sórí ilẹ̀ Benin wípé kó máa jàǹfààní fún gbogbo àwọn ọmọ Benin tá à ń sọ èdè Yorùbá àti gbogbo àwọn ìlú tí wọ́n rọ kiri ká Benin táwọn náà ń sọ Yorùbá àti gbogbo ìlú tí ń sọ èdè Yorùbá lórí ilẹ̀ ayé, wọ́n máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa Abdulrazak Saka Àríkọ́ṣe àti àbúrò rẹ̀ Musa àti Yakub àtàwọn tó kù lọ́kùnrin lóbìnrin tí ẹ ń gbárùkù tíṣẹ́ yìí. Ọlọ́run kó bá wa kí yín, Ọlọ́run kó bùkún yín, Ọlọ́run má dín ọlá yín kù. Gbogbo yìí tẹ́ wá ń ṣe yìí, ládàá rẹ̀ Ọlọ́run máa mú bá àwọn bàbá yín àtàwọn màmá yín tí wọ́n ti kọjá sálì kìyàmà. Àwọn tó bá wá kù láyé nínú wọn, Ọlọ́run máa ṣe ládàá kàn wọ́n. Ẹ̀yin náà má jẹ́ parun láyé. Bẹ́ẹ̀ ṣe wá jọ́ máa re tí ẹjọ́ máa gbẹ̀yìn tẹ́yìn ṣe, tẹ́ wá jẹ́ wáládù sọ́ọ́lì tí anabi Muhammad wí, tí ó máa wá fi iṣẹ́ rẹ̀ fi ṣàdúrà fún bàbá rẹ̀ àti àwọn òbí ẹ̀ tí wọ́n ti kọjá sálì kìyàmà. Ọba tó ṣe ẹ̀yin bẹ́ẹ̀, àwọn ọmọ tí yín náà, Ọlọ́run kò ṣe wọ́n bẹ́ẹ̀ fún yín. Mo wá gbàbẹ̀ kí olùdarí wa, olótú wa nínú iléeṣẹ́ Tunasi TV yìí, elétò gbogbo iṣẹ́ tá a wá ń ṣe ń bí, àwọn náà ní ọlọ́lá wa Dr. Abdulrahim Shitu Sani. Ọlọ́run bá lékún dáadáa wọn, bá lékún àlàáfíà wọn, bá wa lékún mọ́ wọn, bá wa lékún làákàyè wọn sí dáadáa. Àjọṣe àwa àti wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo iṣẹ́ tá a wá ń jọ ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ á pàdánù ẹ̀ láyé, má jẹ́ á pàdánù ẹ̀ gbangba àlìkìyàmà. Látara bẹ̀, a tún kí gbogbo àwọn agbábẹ̀ tọrọ fún gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, tí wọ́n rè wá, tá a fi dẹni tí àwa náà fi mọ Ọlọ́run, tá à ń fọ̀rọ̀ Ọlọ́run yé àwọn ènìyàn yìí. Ọlọ́mọṣẹ́ bá wa dà wọ́n pọ̀ kẹ́. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, bàbá wa Muhammad Shitu Sani. Ó fi kárí gbogbo àwọn àfáà pátá tá a gbérí ọwọ́ wọn gba Islam, tá a gbérí ọwọ́ wọn gbẹ̀kọ́ Islam. Ọlọ́run máṣá ìmúládá iṣẹ́ ìbá gbogbo wọn. Ọlá àkẹsọsọ Ọlọ́run. Àwọn táwa náà tara wọn jáde tí wọ́n ń jẹ́ òǹbí fún wa níyà ní bàbá, Ọlọ́run máṣá ìbá wa múládá ẹ̀ bá wọn. Àwa náà gbogbo yìí tá a wá ń ṣe yìí, ìwọ Ọlọ́run jẹ́ káwa náà ní àwọn ẹni re tí wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ tiwa náà. Ọlá àkẹsọsọ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí i, mo padà kí gbogbo wa pátá wípé ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Lónìí, ọ̀rọ̀ tá a mú wá sétí gbọ́ ara wa láti fi ṣera wa láǹfààní, kí èmi àti yín ká tún jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ nínú èrò wa láyé, ojú wo làwa fi ń wò ó, àti pé ojú wo ni Ìsìláàmù fi ń wò ó. Kí wá ní ọ̀rọ̀ náà?
Òun ni ọ̀rọ̀ tí àkọlé rẹ̀ ń jẹ́ al-maradu ni'matun la nikmatu, àìsàn tàbí àárẹ̀ tàbí àìgbádùn tó. Gbogbo ohun tá a bá ti pè ní àìsàn àbí àárẹ̀ la pè àbí àìgbádùn, àìlè ara, ṣé ìnira ni Ọlọ́run fi ń ṣe fẹ́ni tí àmọ́dí bá kàn ní àbí ìdẹ̀ra? Ojú wo ni Islam fi wo àárẹ̀ àbámọ́dí? Ojú wo ni Islam ó fi wò ó fún ẹni tí ń ṣe láyé tó jẹ́ múmìnì? Ojú wo ni Islam fi wò ó? Ojú tí Islam fi wo àárẹ̀, àbámọ́dí, àbáyìsàn tí ń ṣe olùgbàgbọ́ òdodo láyé, ojú ìdẹ̀ra ni, ojú ìkẹ́ ni, ojú àánú ni, pé ìkẹ́ lọ́lọ́run ń fi àárẹ̀ fi ṣe fún gbogbo ẹrú tí ó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tí àárẹ̀ bá ń ṣe láyé. Ojú tí Islam fi wò ó nìyẹn. Ojú wo làwọn ènìyàn fi máa ń wò ó? Ojú pé gbogbo ẹni támọ́dì bá ń ṣe tàbí àárẹ̀ ń ṣe láyé àbí àyà ara ń bẹ pẹ̀lú ẹ̀, ojú pé ara ní ìyà ń jẹ, ìnira ń kàn, ìṣòro ń kàn, ojú ẹ̀ làwọn ẹ̀dá fi máa ń wò ó. Islam ò sì fojú bẹ́ẹ̀ fi wò ó. Gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tó mọ Ọlọ́run tí sì ń sin Ọlọ́run láyé, gbogbo ohun tó bá wá kàn án láàárẹ̀, lámọ́dí ni, láìyá ara ni, ìkẹ́ lọ́lọ́run fi máa ń ṣe fún wọn. Lórí báyìí, ikhwatul, èyí ni àkọlé ihun tá a fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ pẹ̀lú ara wa lónìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ikhwatul iman, lórí àkọlé tá a mú wáyìí, ẹ̀yin ọmọ ìyá mi tá a fẹ́ jọ sọ, tá a fẹ́ jọ gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí rọ̀ mọ́ ìgbàgbọ́ wa sọ́lọ́hun, bí gbàgbọ́ wa ṣe tó lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ́run ṣe tó nínú ẹ̀mí wa, bá a ṣe gbọ́ Ọlọ́run gbọ́ sí, òun lọ̀rọ̀ yóò fi máa wọlé sí wa lọ́kàn ni ó sì máa jókòó ń bẹ̀. Bí gbàgbọ́ wa ò bá jókòó tó, bí gbàgbọ́ wa ò bá tó, ọ̀rọ̀ yìí yóò máa wá dúró nínú ẹ̀mí wa lóǹdùn wọn bí gbàgbọ́ wa bá ṣe rí sọ́lọ́run ni. Ọlọ́run kó má ṣe ilé mi àti yín kún nígbàgbọ́. Ìdí nìyẹn lónìí, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ fẹ́ máa gbọ́ mi, ìgbàgbọ́ ni mo fẹ́ kí gbogbo wa, ìgbàgbọ́ wa sí Ọlọ́run ni mo fẹ́ ká gbé sílẹ̀ ká fi gbọ́ ọ̀rọ̀ yìí, òun ni ká fi ṣe àtẹ tá a fẹ́ gba ọ̀rọ̀ yìí sí. Àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ dájú, innal marada wabtila al-abdi fihi rif'atun lidarajat wa takfiru zunub. Ihun tí àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ ni wípé àìsàn àbí àmọ́di àbí àárẹ̀ àbí àdánwò kan, àlùbá kan tọ́lọ́run ọba bá fi kan ẹrú tó gbọ́ lọ́hùn gbọ́ tí ń sin lọ́hùn láyé, tó bá kan ẹrú ni, ká lọ́ọ́ mọ̀ wípé ohun tó kàn án ní àárẹ̀ nìtara kọ̀ tẹ́mi kọ̀ ni, ká mọ̀ wípé àgbéga ń bẹ nú ẹ̀ fún, ipò gíga sì ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run ọba nínú ẹ̀. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa wípé inna Allaha ta'ala yabtali abdahu al-mu'min bis-saqami hatta yukaffirahu anhu kulla dhanbi. Ànábì wa Muhammad ó ní dájúdájú Ọlọ́run ọba, ọba tó ga lọ́lá, a máa Ìdánwò ẹrú, a máa fàdánwò kẹ ẹrú ẹ̀ tó gba Ọlọ́run ọba gbọ́. Ẹrú Ọlọ́run tó gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run a máa fàdánwò kàn án pẹ̀lú àárẹ̀, àìlera títí inú àárẹ̀ ni Ọlọ́run ó máa wá fi ha gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, Ọlọ́run máa fi ha dànù kúrò fún, yóò wá dẹni tí kò lẹ́ṣẹ̀ lọ́rùn mọ́. Ànábì tún sọ fún wa bákan náà wípé ma min abudin yusra'un sar'atan min maradin illa ba'athahu Allahu minha tahiran. Ànábì ní èyí yòówù tó lè jẹ́ nínú ẹrú tí Ọlọ́run ọba gbé dùbúlẹ̀ pẹ̀lú àárẹ̀ kan, tí àárẹ̀ náà là mọ́lẹ̀ tí ò lè dìde, táàárẹ̀ náà gbó mọ́lẹ̀, gbó mọ́lẹ̀, gbó mọ́lẹ̀, tí Ọlọ́run ọba bá wá kó yọ kó nínú àárẹ̀ ẹni tí ó bá fi gbé dìde, yóò gbé dìde lẹ́ni tó mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ni. Sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tánàbí wa Muhammad sọ fún wa yìí, mo fẹ́ ká máa fi làákàyè àti òye àti ìgbàgbọ́ wa tá a ní sí Ọlọ́run, sí ànábì Muhammad, ká máa fi tọ ọ̀rọ̀ yìí wò, ká máa wá fi wọn ohun tí ń ṣe wá láàárẹ̀, ká lè fi máa mọrú ipò tá a wà lọ́dọ̀ Ọlọ́run látara ohun tọ́lọ́run fi ń kà wá. Walimọ́rọ̀dù yóò jẹ́rù máa takfiri sayyi'at. Àárẹ̀ tẹ wá rí tí máa ń ṣe ẹrú yìí, tí máa ń ṣe wá láyé yìí, lọ́dọ̀ àwa tá a jẹ́ mùmínì òdodo tá a gbọ́ Ọlọ́run gbọ́ nínú ẹ̀sìn Islam, bá àárẹ̀ bá ń ṣe olùgbàgbọ́ òdodo, Ọlọ́run a máa fi àárẹ̀ tí ń ṣe é nì, irú yòówù tó lè máa fi kàn án láàárẹ̀ òun, Ọlọ́run a máa fi ha àṣìṣe àyídá rẹ̀, Ọlọ́run a máa fi parẹ́ ni, yóò máa fi ha dànù fún ni. Ọ̀rọ̀ yìí òun náà ní ẹ̀rí inú ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ń sọ fún wa wípé suda'ul mu'min aw shawkatu yushakuha aw shay'un yu'dhihi yarfa'uhu Allahu biha yawmal qiyamati darajatan wa yukaffiru biha anhu dhunubahu. Ànábì ní bí erí bá fọ́ olùgbàgbọ́ òdodo, yálà ìfọ́rí ni àbí gbóná ni àbí nǹkan kan tó lè ṣe é, àbí ẹ̀gún kan ló gún, bí kí nǹkan gún yàn lọ́wọ́ àbí kó gún yàn lẹ́sẹ̀, àbí nǹkan kan lọ́wọ́ kan tọ̀hún tó ṣe òun tọ̀hún léṣe, àbí tó ń fara ní òun tọ̀hún nínú ara ẹ̀. Ó ní ohun yòówù tó lè jẹ́ tó lè kan ẹrú tí ń sin lọ́hùn tó mọ lọ́hùn ní àyídá nínira láyé, àfi kí Ọlọ́run ọba fi ihun tó kàn ní fi gbé e ga níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Ọlọ́run ó fi fún un nípò ní tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyàmà. Ihun tó sì kan láyé ni Ọlọ́run ó sì fi ha gbogbo ohun tí ń jẹ́ àyídá tó ṣe láyé, Ọlọ́run fi ha dànù fún ni. Gbogbo ohun tí ń jẹ́ṣẹ̀ lọ́rùn ẹ̀, Ọlọ́run fi parẹ́, yóò sì fi gbé e ga lálìkìyàmà ni. Ìdá tá a bá wo ọ̀rọ̀ yìí, a máa rí i wípé àárẹ̀ tí ń ṣe wá láyé yìí, ìyẹn àwa tá a jẹ́ olùgbàgbọ́ òdodo nínú ìlànà Islam, àárẹ̀ a máa sọ ẹni tí ń ṣàárẹ̀ láyé, a máa sọ dẹni gíga níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà. Kódà débi wípé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, ẹni tí àárẹ̀ ń ṣe láyé tó lọ ayé pẹ̀lú àárẹ̀, ó wá gbanú ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, àbí ó tiẹ̀ wá padà gbádùn láyé, àmọ́ àárẹ̀ ni ti fìyà jẹ fara ní níwọ̀nba àsìkò kan láyé, ẹ̀san àárẹ̀ tó ṣe láyé ni tí Ọlọ́run bá ń padà kó ẹ̀san ẹ̀ fún ní gbangba àlìkìyàmà, àwọn ẹni tá àárẹ̀ ò bá ṣe láyé, tí wọn ò ṣerú àárẹ̀ bẹ́ẹ̀, táàrẹ̀ ò ṣe wọ́n, wọn á tún máa jowú. Àwọn náà gan á tún máa wá aṣojú kòkòrò pé ah, wọ́n mà ṣe o, àwọn náà pàápàá ìbá tiẹ̀ jẹ́ pé káwọn náà ká kírú àwọn náà ní àárẹ̀ kan lára, káwọn náà lè bá wọn aláàárẹ̀ pinnu ẹ̀san tí wọ́n ń gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ní àlùkìyámà nìyẹn.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló fún wa nírò nípa ẹ̀. Torí pé Ànábì sọ fún wa pé yawaddu ahlul afiya yawmal qiyamah hina yu'ta ahlul bala'i thawaba law anna juludahum kanat khurdat fi dunya bil maqarid. Sallallahu alayhi wa sallam. Ànábì ní àwọn ẹni tí wọ́n lálàáfíà láyé, tí wọ́n lu ayé pẹ̀lú àlàáfíà, tí wọ́n gbádùn, tí wọ́n ṣàárẹ̀ kankan, wọ́n á máa fẹ́ tó bá dijọ́ gbéǹde àlìkìyámà, nígbà tí wọ́n bá rí àwọn ẹni tí wọ́n lu ayé láyé pẹ̀lú àdánwò, pẹ̀lú àárẹ̀, àìgbádùn ara tí wọ́n fi lólé ayé, tí wọ́n fi sin lọ́hùn láyé pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n sì ní faradà, tí wọ́n sì gbà pé ohun tó ka àwọn Ọlọ́run ló mú wá, tí wọ́n yọ́nú sí i, tí wọ́n bá wá ń rí wọn lálìkìyámà, tọ́lọ́run bá ń san ẹ̀san ìfaradà wọn lórí àdánwò àárẹ̀ tọ́lọ́run fi kàn wọ́n láyé, àwọn náà gan wọ́n máa wá fẹ́ pé ah, ṣé ìbásíkẹ̀ jẹ́ pé Ọlọ́run ti fi irú nǹkan báyìí kan yìí fi kan ara tàwọn náà láyé, káwọn náà tiẹ̀ ti ní àárẹ̀ kan nínú ara ni, ṣé àwọn náà bá sì máa bá wọn pín nú ìpín tí wọ́n ń pín fún wọn lónìí. Ẹ̀rí sallallahu alayhi wa sallam. Naam, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ìtún fún wa nírò nígbà tó ṣe wípé àìsàn akámáríran òun ni ohun tó pọ̀ jù tó sì tún wá le nínú àdánwò àárẹ̀ tí máa ń kan èèyàn púpọ̀ láyé. Ẹ̀rí àtàbẹ̀yàn ọba bí nǹkan kan ọba tiẹ̀ ṣèyàn, bẹ́yàn bá lọ́dún tí ọba ní ìríran yóò máa wà bàyìbàyì ni. Ẹ̀rí gbogbo àwọn ẹni tá àìsàn akámáríran yìí bá wá kàn láyé, Ànábì ń padà fún wọn nírò òdùnnú nípa àìsàn àìríran tó kàn wọ́n láyé, tí wọ́n sì ṣe sùúrù lórí ẹ̀, tí wọ́n ní faradà lórí ẹ̀. Pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ báyìí ti sọ pé tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ó gbà wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba sọ fún Ànábì nínú àdìsí kùdìsí ni ti sọ pé Ọlọ́run ọba inna Allah ta'ala qala izabtalitu abdi bihabibatayhi fasabara awadtuhu bihima aljanna. Ànábì ń fún wa nírò tí Ọlọ́run ọba fún nípa gbogbo àwọn ẹni tọ́lọ́run fi àìsàn ojú bájà láyé, tí wọn ò ríran láyé, tí wọ́n sì ní sùúrù lérí ẹ̀, tí wọ́n sin lọ́run ọba wọn pẹ̀lú ẹ̀, tí wọ́n sì gbà pé ètò kàwọn yìí Ọlọ́run ló mú wá, wọn ò torí ẹ̀ fi ẹ̀sìn Ìsìláàmù lẹ̀. Ànábì jẹ́ kó yé wọn wípé Ọlọ́run ọba ní ẹni tóun bá gba habibatayhi lọ́dọ̀ ẹ̀. Kí ni Ànábì gbà lérò pẹ̀lú habibatayhi? Àwọn olólùfẹ́ méjì, òun náà ní ojú, olólùfẹ́ ẹni méjèèjì náà lójú. Ọlọ́run ní ẹni tóun bá gbà lọ́dọ̀ ẹ̀ nílé ayé ń bí, tó sì ṣe sùúrù lórí gbígbà tóun gbà tó sin òun Ọlọ́run láyé, tó bá di gbangba àlìkìyámà, òun ó fi àlìjánà, òun ó fi pààrọ̀ ẹ̀ fún ẹ̀rí. Nínú àǹfààní tí a máa ń rí látara àárẹ̀, ojú tí Ìsìláàmù fi ń wo àárẹ̀ fún wa, òun ní à ń kà fúnra wa yìí. Ikhwatal iman, ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ gbọ́ lọ́wọ́n ọba gbọ́ nítòdodo, tẹ́ ẹ bá bójú inú wò, tá a sì padà sínú Al-Qur'an, a rí i pé ànábì Ọlọ́run Ayuba aleyhi salam, Ọlọ́run fi ìnira kàn án láyé nínú ẹ̀mí ẹ̀, nínú ara ẹ̀, àti eríkèé ara ẹ̀, àti àwọn aráalé ẹ̀, àtàwọn àti dúkìá àtọlá, gbogbo ohun tó ní kápá lórí, Ọlọ́run fi àdánwò ó fi kan gbogbo ẹ̀ fún un, tó di pé gbogbo ẹ̀ lọ tí ò kankan mọ́. Ìwọ ọmọ ìyá mi nínú ìmánì tó gbọ́ lọ́n gbọ́, jẹ́ àjọ gbé ìyẹ̀wò kó fojú inú wò. Ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run lọ́lọ́run fi àdánwò báyìí kàn. Nígbà tí gbogbo àdánwò yìí kan tí gbogbo ẹ̀ lọ tán, kò ṣe bẹ́ẹ̀ ní méjì. Kí ni ohun tó ṣe? Ó darí ara ẹ̀ padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Laja'a ila Allah, ó ṣẹ́rí ara ẹ̀ padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba wá fi ọ̀rọ̀ yìí, ó fi pàtàkì fún Ànábì wa Muhammad nínú Al-Qur'an Wípé àwọn tí mo ti dá síwájú ẹ nínú àwọn ẹrú mi tí wọ́n sì gbà mí gbọ́, bí mo ẹnu àdánwò tí mo fi kàn wọ́n láyé, pẹ̀lú bá dánwò náà ṣe kàn wọ́n tó, wọn ò Fèmí Ọlọ́run ọba lẹ̀. Ọlọ́run ní kó máa jẹ́ ẹ̀kọ́ fún wa, kó sì máa jáde kọ́ṣe fún àwa náà lórí gbogbo ohun tọ́lọ́run bá fi kà wá. Nígbà tí Ayúbà tó padà lọ́dọ̀ Ọlọ́run, kí ló wí fọlọ́run? Ó sọ fọlọ́run ọba wípé wa Ayúbà iznada rabbahu anni masaniya dur wa anta arhamur rahimin. Ẹ wọ ẹ̀kọ́ tí anabi Ayúbà tó fi kí Ọlọ́run, tó fi bẹ Ọlọ́run. Ọlọ́run fún wa níròyìn wípé anabi èmi Ọlọ́run, ọ̀kan nú àwọn ẹrú mi pàtàkì tí ń jẹ́ Ayúbà, nígbà tí ó pe èmi Ọlọ́run ọba lérí àárẹ̀ tí mo fi kàn án àti ìnira tí mo fi kàn án ní gbogbo dúkìá tí mo tó ní láyé, ó pe èmi Ọlọ́run, ó ní ìwọ ọba mi tó dá mi, masaniya dúr, ìnira ti náwó bà mí, inú ìnira ni mo wà yìí, wa anta arhamur rahimin, ìrẹ́ Ọlọ́run ọba, ìrẹ́ lórúkẹ́ni ju gbogbo ẹni tí ń kẹ́ni lọ. Kò sẹ́ni tó lè yọ mí, kò sì sẹ́ni tó lè dákẹ́ padà fún mi àfi ìrẹ́ Ọlọ́run ọba. Ẹ wo ẹ̀kọ́ tó fi pe Ọlọ́run, ẹ wo ìmánì tó fi pe Ọlọ́run, ẹ wo faradà tó fi pe Ọlọ́run nínú gbogbo òṣòro tó ka ànábì Ayúbà. A ní ìdí pé ká máa wọnú gbogbo àlàyé òun lọ, torí ẹ̀yin náà ti ń gbọ́ pípọ̀ pípọ̀ nínú ìtàn Ayúbà. Ẹ̀rí Ọlọ́run wá ń fún wa lésì pé fastajabna lahu, ìgbà tó pe Ọlọ́run ọba, Ọlọ́run wá padà dá lóhùn. Fakashafna ma bihi min duri, gbogbo ohun tí wọ́n ń jẹ́ nira tí ń kàn án nì nínú ara ẹ̀, nínú ẹ̀mí ẹ̀, èmi Ọlọ́run bá mo gbé e kúrò fún, mo há dànù kó fún. Wa atainahu ahlahu wa mislahum ma'ahum rahmatan, mo sì wá fi mo dá gbogbo ohun tí mo gbà lọ́dọ̀ ẹ̀, mo dá a padà fún láwọn aráalé ẹ̀ ni, láwọn dúkìá ẹ̀ ni, mo dá a padà fún. Wa dhikran lil abidin, kó máa jẹ́ ìrántí fún gbogbo ẹni tó bá jẹ́ ẹrú tí ń sin èmi Ọlọ́run ọba. Kẹ́ ẹ máa mú ìtàn Ayúbà, kẹ́ ẹ máa fi ṣẹ̀kọ́ lórí gbogbo ohun tí bá ń kàn yín láàrẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ibi tá a dé yìí, kí Ọlọ́run ọba kó mú àtìlẹ́yìn bá wa. Ẹ máa bá mi ká lọ nínú abala ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ yìí, kí Ọlọ́run ọba Allah kó mú àtìlẹ́yìn báyìí mi àti yín. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Ikhwatal iman, akíra wa wípé akábọ̀ sórí ìjókòó lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa ọ̀rọ̀ Ànábì Ayúbà. Nígbà tó pe Ọlọ́run, Ọlọ́run dá gbogbo òkè ẹ̀, ó dá padà sí i, ó dá padà fún un ní àdìpèlé àdìpèlé. Ó wá padà lu ayé pẹ̀lú gbádùn, pẹ̀lú ìdẹ̀ra. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ànábì Ayúbà ó pe Ọlọ́run ọba pẹ̀lú ẹni ìrakàn sọ́dọ̀ Ọlọ́run ọba náà wípé ohun tó ń bẹ lọ́run lórí ẹ̀yẹ, ọ̀dọ̀ ẹ̀ náà ló wà, òun náà ló sì lè ṣe é, òun ló lè fún un. Ó sì fi ẹ̀kọ́, ó fi bẹ Ọlọ́run ọba náà. Lọ́lọ́run wá rọ̀jò àlàáfíà àti òjò kẹ́, òjò àánú, Ọlọ́run wá sọ̀kalẹ̀ fún un àti gbádùn. Ẹ̀rí ìdán Ọlọ́run tó ń padà sọ fún wa nínú Alukurani wípé fastajabna lahu wa najaynahu minal gammi wa kadhalika nunjil mu'minin.
Ọlọ́run ní mo dá a lóhùn. Kì í wá ṣe Ayúbà nìkan, gbogbo àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kò sí ìtí Ọlọ́run ọba ò fi àdánwò fi kàn ní àdánwò oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi. Ó fi kan Ismail, ó fi kan Zulkiful, ó fi kan Yunus, bẹ́ẹ̀ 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 lọ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run. Tẹ́ ẹ bá fẹ́ wá mọ̀ nípa ohun tọ́lọ́run fi ka àwọn ànábì kọ̀ọ̀kan níṣòro, tí wọ́n sì dúró ti Ọlọ́run, tí wọ́n bẹ Ọlọ́run, tọ́lọ́run sì dá wọn lóhùn lérí ẹ̀, tó sì kó wọn yọ kó nu ẹ̀, ẹ lọ ka Suratul Anbiya nínú Al-Qur'an. Gbogbo àwọn àyà tá à ń mú wáyìí nínú Suratul Anbiya yìí ló wà. Ẹ lọ kà, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ ìtumọ̀ ẹ̀ dáadáa. Ìgbà tọ́lọ́run ọba tó sọ fún wa nínú àyà tá a kà yìí, ó ní ìgbà tí wọ́n dúró tí wọ́n pe èmi Ọlọ́run, tí mo sì dá wọn lóhùn, mo kó wọn yọ. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí ó bá gba èmi Ọlọ́run ọba gbọ́, tí èmi Ọlọ́run bá fi nǹkan kàn án níṣòro tára ní tó bẹ̀ mí Ọlọ́run ọba, bẹ́ẹ̀ lèmi Ọlọ́run ọba ó sì máa kó wọn yọ kó nínú ìṣòro náà. Ọlọ́run ní wakadhalika nunjil mu'minin. Àdéhùn Ọlọ́run ni. Ọlọ́run ìṣọba tí máa ń ṣàdéhùn tí máa ń yẹ̀. Lórí báyìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ìgbàgbọ́ sọ́lọ́run, gbogbo ohun tí ń jẹ́ ṣòro tí ń kàn wá, ẹja darí ẹ̀ sọ́dọ̀ ọba tó dá wa. Kọ́lọ́n kó má ṣe yọ wá kó nu gbogbo ṣòro wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, nínú ìgbàgbọ́ fọlọ́run, faman qala laka yawman inna al-marad yuqarribu ajalak wa yudni mautak wa yufarriqu baynaka wa bayna ahlik wa asdiqaik faqad tadakhala fi ilmi al-ghaib. Gbogbo ẹni yòówù tó bá sọ fún ẹ wípé àárẹ̀ tí ń ṣe ọ́, àárẹ̀ ẹni yóò máa mú ẹ, yóò máa dín ọjọ́ ayé ẹ tó fẹ́ lò, yóò máa dín ikù ni, àbí àárẹ̀ tí ń ṣe ọ́ ni yóò máa sún ẹ mọ́kú ni, àbí àárẹ̀ tí ń ṣe ọ́ ni yóò pín ẹ yà pẹ̀lú àwọn ẹbí rẹ, àwọn aráalé rẹ, àwọn ọ̀rẹ́ rẹ, yóò yà ẹ́ pẹ̀lú wọn, yóò sọ ẹ́ dẹni tí wọn ò lè ò ní rí wọn mọ́. Gbogbo ẹni ó bá sọ bẹ́ẹ̀ fún ẹ lórí ohun tí bá ń ṣe ọ́ láàárẹ̀, yóò tó lè jẹ́ lọ́mọ pé léhun ó ti tẹnu bọ ohun tí ò kàn án, ó ti ń pèpè ìmọ̀ kọ̀kọ̀ tọ́lọ́hun ò fi mẹ́nìkan kan nú ẹrú ẹ̀ láyé. Nínú àwọn ẹ̀dá tá ń bẹ láyé, ìmọ̀ tọ́lọ́hun ò fi mọ̀ wá tí ò sì fẹ́ ká dá sí i, eléyẹn ti lọ kiri ẹ̀ bọnú ẹ̀ nù, ń pèpè ohun tí ó máa ń pè má rẹ̀ ni. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣàárẹ̀ tọ́já sọ pé a máa rí pẹ̀tẹ́ àárẹ̀ náà tí ó máa mú tẹ́gbẹ́ àwa tá a wà lẹ́gbẹ̀ẹ́ a máa rí nírí wípé à eléyìí ilẹ̀ òní ṣúgbà o, bọ́ bá sì jálẹ̀ àmọ́ nílẹ̀ òní mọ́ ba, àbí ká máa wò ó pé eléyìí ò lè ṣe ju ijọ́ 2 ijọ́ 3 lọ mọ́ láyé, tí ó sì wá lu ayé lọ́ọ̀ṣàárẹ̀ náà yóò tún wá kó nú àárẹ̀ yẹn, yóò tún wá lu ayé pẹ̀lú àlàáfíà lọ gbére. Gbogbo ẹni àwa ní àwọn tí wọ́n ń bẹ lálàáfíà tó jẹ́ sípò àwọn ni wọ́n ń sọ lọ́jọ̀jọ̀ ẹ̀, tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, àwọn ó sì máa wá kú fi ilẹ̀ lọ láyé. Mélòó mélòó ẹ̀ ní àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n fi sọ wípé wàkàmín sàkímín wàkàmín sẹ̀límí máta min ghairi illatin wàkàmín sàkímí àṣà hìnà mina dahar. Mélòó ni kákà fún yín nínú ẹni tí ó ń bẹ lálàáfíà tó kú láì ṣàárẹ̀ kankan? Mélòó sì ni ká tún wá kà nínú ẹni tí ń ṣàárẹ̀ tá a máa rí bíi pé kó kú, tó sì wá padà gbádùn tó lò gbàgbọ́ ọ̀rọ̀ láyé? Ikhwatal iman, ẹ̀yin ọmọ ìyá mi nínú ìgbàgbọ́ fọlọ́hún, ẹ wá tún jẹ́ gbé kan wá kẹ́ tún gbọ́ ká tún jọ gbé kan yẹ̀ wò. Èyí tí mo fẹ́ ká tún jọ gbé yẹ̀ wò òun ni wípé ká máa wà láyé, ká máa làlàáfíà lọ, ká má ṣàárẹ̀ nílé ayé. La yu'addu maziyatan yamtazu biha sahibuha. Ká ní gbogbo ìgbà èèyàn ń bẹnu àlàáfíà, ń gbádùn ló ń bọ̀, àìkẹ́kọ̀ọ́ yìí ṣe àkòrí kò rí yìí fọ òtútù yìí mú àfà Èèyàn ò tọ́ka wípé ẹni tí ń lọ tí ń bọ̀ tálàáfíà ń bẹ fún tọ́lọ́run fàlàáfíà kẹ́ tí àárẹ̀ kan yìí ṣe nì, èèyàn ò tọ́ka wípé ó fi ní àdáyanrí kan àbó fi yàtọ̀ sí àwọn ẹ̀dá tó kù, wípé àbóhun ló fi ń dáa jù, àbóhun ló ti fi ń jẹ́ mẹ̀yẹ́ láàrin gbogbo ẹ̀dá. Ẹ̀rí Abi Huraira, láti ọ̀dọ̀ bàbá Abi Huraira, ọ̀kan náà àwọn àgbà sàhábà Nabi wa Muhammad, kí ọ̀nà ọlọ́mọ àbá ọ sọ fún wa wípé dakhala arabiyun arabiyun, ó ní lárúbáwá, àwọn ògbóǹtagìrì lárúbáwá tí wọ́n jẹ́ lárúbáwá oko. Tá a bá sọ lárúbáwá oko, àwọn tí wọ́n ń sọ àkú èdè lárúbáwá ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí ó ní ó wọlé sọ́dọ̀ anabi Muhammad níjọ́ kan sallallahu alayhi wa sallam. Anabi wa ń bi léèrè wípé hal akhadhatika ummu mildam. Lárúbáwá wa ń bi anabi léèrè wípé wàmà ummu mildam. Anabi ní ǹjẹ́ ummu mildam, ǹjẹ́ ó mú ẹ rí? Lárúbáwá ìbò ṣe gbọ́ èdè lárúbáwá tó, ihun tí wọ́n ń pè ní ummu mildam nínú èdè lárúbáwá kò máa. Ó wá ń bi anabi léèrè pé kí ni ohun tí ó gbà lérò pẹ̀lú gbólóhùn ummu mildam. Anabi wa sọ fún wípé harru bayna al-jildi wal-laham, ìgbóná kan tí máa ń bẹ láàrin ara, àwọ̀ ara pẹ̀lú ẹran ara, ìgbóná tí máa ń jó tára ara máa ń gbóná, tára ó máa gbóná, tá a sì máa mọ̀ nínú àwọ̀ ara báyìí tí ẹran tí ó máa gbóná tí ó máa tani nínú ara. Ǹjọ́ ṣe ọ́ rí? Lárúbáwá kò náà ní là kò ṣe mí rí. Ànábì tún bí pé fahal sọdáta, ó tún bí ànábì léèrè wípé wàmà Sudan, ǹjẹ́ rí fọ́ rí? Ó ní kí ni o gbà lérò pẹ̀lú erí fọ́ mi rí? Ànábì ní ríhù tààtẹ́rìdù fi ráàsì tadribul uruqa, òun náà ni atẹ́gùn kan tó já sí wípé tó bá kanni lórí, tó bá wọnú agbárí, a máa lu iṣan ọpọlọ tí máa ń sọ ọ́ di tí máa ń bẹ̀rẹ̀ sí fọ́ ni. Ó ní rárá, kò ṣe wúrí. Nígbà tí arákùnrin ni ó dìde, ànábì wa ń sọ fún àwọn sàábì ẹ̀ pé man sarrahu an yanzura ila rajulin min ahli nari, tani tó bá fẹ́ láti wo ènìyàn kan tó jẹ́ nú ara náà ni láyé, òun rèé. Sallallahu alayhi wa sallam, falyanzurhu, kúlù ẹ máa wò. Ìtumọ̀ wípé ọ̀rọ̀ nìtànàbí Muhammad sọ, ìtumọ̀ wípé kéèyàn jẹ́ni tó lọ àlàáfíà láyé lọ tó máa ń èmi àlàáfíà mo wà náà àlàáfíà gbogbo gbà kankan yìí ṣe mí. Kódà àwọn ẹlòmíì àti ẹ̀ máa fi ṣe fáàrí wípé èmi mi yìí lo nǹkan kan, mi yìí léwé kan, mo wà náà àlàáfíà gbogbo gbà. Ẹ̀rí ewu wà ń bẹ̀ lọ́dọ̀ àwọn ẹnigbàgbọ́ òdodo, àwọn ẹni Ọlọ́run, ewu wà ń bẹ̀. Ẹ̀rí ìdí nìyí, ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lam yasta'iz min al-marad wa innama ista'aza min amuradi mu'ayyana. Ànábì kì í tọrọ ìṣọ́ nínú àwọn àárẹ̀ yàtọ̀ sí àwọn àárẹ̀ kan tí Ànábì ṣe ládàáyanrí tí máa sábà tọrọ ìdáàbòbò lérí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Nínú ẹ̀ ní sayyi al-asqam kaljunun walbaras waljuzam, àwọn àárẹ̀ bú gẹ́gẹ́ bí àìpé orí, yóò san kò ní san, Ọlọ́run má fi wèrè dá wa wò, àbí albaras, àbí àárẹ̀ àìríran, àbí juzam, àbí àárẹ̀ ẹ̀tẹ̀ ẹ̀tẹ̀ tí kìí lè jẹ́ kéèyàn lè gbé àárín ìjọ. Àwọn àárẹ̀ yìí lànàbí a máa tọrọ ìdáàbòbò lórí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run kó là wá ń bẹ̀, kó là wọ́n ń bẹ̀, kó sì là wọ́n ọjọ́ tòun ń bẹ̀. Ẹ̀rí nítorí wípé ìdá ń pè ní àìsàn àárẹ̀ yashmulu sọ̀gíra wal kabir, Gbólóhùn àìsàn yìí àti àárẹ̀, ó kó gbogbo ohun tí ń jẹ́ àìsàn kéékèèké àti àìsàn ńlá, ó kó gbogbo ẹ̀ dání ni. Ẹ̀rí gbogbo ohun títí ń jẹ́ àárẹ̀ ló kó dání. Ìdí nìyẹn, irú àwọn àárẹ̀ báyìí lànàbí a máa tọrọ dáàbòbò nínú ẹ̀, nítorí pé gbogbo àárẹ̀ tí ń kan ni, erí ń fọ́ ni, ara ń ro ni, ẹ̀dùn ń dùn ni, gbogbo àwọn nǹkan, ẹ̀yìn ń dùn wá ni, ara ń gbóná ni, òtútù mú ni ni, àwọn àìsàn ni, àwọn àìsàn kéékèèké ni, Ọlọ́run a máa fi ha ẹ̀ṣẹ̀ dànù fún yàn, a sì máa fi fún yàn kó lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ̀rí lórí báyìí, àwọn àfáà wọ́n tún ń sọ fún àwọn apá kan olùmọ̀, wọ́n sọ fún wa wípé inna du'a alladhi yuqalu inda ru'ya al-mubtala, AlhamduliLlahi alladhi afani mimma ibtalahu bihi wa faddalani ala kathiri min khalqihi tafdila, innama huwa al-mubtala bidhunubi wal ma'asi wa laysa al-mubtala bil amrad. Àwọn apá kan nínú àwọn olùmọ̀ wọ́n jẹ́ kó yé wa wípé àdúrà tí a ṣe nísìnyí tó jẹ́ sọ́pẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká máa ṣe nígbà tá a bá rẹ́ni tí Ọlọ́run fi àìsàn kankan láàárẹ̀ tí ò dáa nínú ara àbínú ṣe sí ẹ̀, tá a bá rí ká fi gbẹ lọ́hùn wípé tó à ká dúpẹ́ fọlọ́hùn wípé Ọlọ́run ọba o, mo dúpẹ́ fún ọ ọba tó fún mi lálàáfíà kúrò níbi irú ohun tó fi kan lágbájá yìí, ẹ̀rí tó o sì wá pọ́n mi lé, tó o gbé mi ga lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ẹrú rẹ tó dá, tó fìkẹ́ ẹ̀ fi pọ́n mi lé báyìí lórí wọn. Àwọn apá kan olùmọ̀ tí wọ́n ṣàtójúbọ̀ ọ̀rọ̀ ipò tí àárẹ̀ ti ń kanni ní láyé tí ń kanni, wọ́n ṣàlàyé fún wa wípé àdúrà yìí fún ẹni tí ń ṣe lọ́hùn abẹ́ni tí ń hùwà ẹ̀ṣẹ̀, tọ́lọ́hun fi ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀ṣẹ̀ gbígbà àti àìyapa lójú ọ̀nà Ọlọ́run, àìdúró ti ọ̀nà Ọlọ́run, tọ́lọ́hun fi ṣàdánwò fún wọn, tó fi ṣàárẹ̀ fún wọn ni. Ń làwọn àdúrà yìí ló bá lọ. Abẹ́ni tọ́lọ́hun wá ń fi àárẹ̀ ara tó fi ṣàdánwò fún kọ̀ọ̀kan eléyìí wò. A kì í fi àìsàn fi yọ ẹni o, torí ẹlòmíín bẹ tọ́lọ́hun fi àìsàn míì tọ́lọ́hun fi ṣàdánwò fún, tó yẹ pé ohun tọ́lọ́hun pín fún òun ní àdánwò tiẹ̀ láyé tí ó fi máa fún un nípò lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Àmẹ́ni tó yẹ pé ń wọ ẹ̀ṣẹ̀, tó yẹ pé ìwà tí ò dáa lọ́lọ́run wá ní kó máa tara ẹ̀ṣẹ̀ nì, kó máa jẹ́ ìwà àdánwò tiẹ̀ láyé, kó máa jámọ̀dì tiẹ̀, irú àwọn eléyìí hùn ẹ̀rí ni àdúrà yìí ń bá lọ. Ẹ̀rí ìdí nìyí, gbogbo ohun tí bá ti ń jẹ́ àdánwò àárẹ̀ tọ́nà bá fi kán ni láyọ̀ adùn nikmat, àyí ṣí sínú ìnira, ẹ̀rí ìdẹ̀ra ni, a sì í ṣí sínú wípé àfọwọ́fà ni, ẹ̀rí a sì í ṣí sínú pé iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ló fà á ló fi lọ rí, ló fi lọ ráàrẹ̀ gbé. Kì í ṣe gbogbo àárẹ̀ ni máa ń jẹ́ṣẹ́ ọwọ́. Lóòótọ́ àwọn àárẹ̀ míì wà táwọn èèyàn tó jẹ́ sí pé látara ohun tí èèyàn pàápàá bá lọ fọwọ́ ara ẹ̀ fà ní ó ti bẹ̀ rí ihe. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí máa ń ṣe ni láyé kì í ṣe pé iṣẹ́ ọwọ́ ẹ̀dá òun lẹ̀dá fi máa ń fà á. Lórí báyìí, a wà lọ́nu wàsọ́yá àti nàṣọ́yè, a fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ nípa àárẹ̀ tá a mú dání tí ó máa jẹ́ àǹfààní fún wa nínú àárẹ̀ àti àwọn àǹfààní tí a máa ń rí látara àárẹ̀ lérí gbogbo ohun tá a kà fúnra wa yìí nípa ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbí Muhammad yìí. Èyí tá a fẹ́ ká kọ́kọ́ mú dání gẹ́gẹ́ bí àsọ́ọ́lẹ̀ tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo wa ni wípé sunnatul ibtila, ká lọ́ọ́ mọ̀ wípé ohun tí ń jẹ́ àárẹ̀ tí ń kanni láyé àbí àlàáfíà tá à ń lò àti gbogbo ohun tí máa ń wá ń kọlu àlàáfíà nínú ara, ká lọ́ọ́ mọ̀ wípé ọ̀nà Ọlọ́run ọba ni tọ́lọ́run là kalẹ̀ láyé fún gbogbo àwọn ẹ̀dá tó dá sáyé. Ẹnìkan ò ní lu ayé kó má ní nǹkan kan tí ó máa kọ díẹ̀ láyé.
Ọlọ́run ọba gbé e kalẹ̀ láti máa fi gbìdánwò wa, láti máa fi kàn wá. Ẹ̀rí gbogbo ẹni tó bá ti jẹ́ ẹrú Ọlọ́run láyé, tó jẹ́dá Ọlọ́run, kó mọ̀ wípé Ọlọ́run ọba máa fi gbogbo nǹkan tóun bá ń ṣe láyé ló máa fi gbìdánwò tòun, ló máa fi dùnnú tó bá wà ní ìdùnnú, yóò máa fi nǹkan ayọ̀, yóò máa fi gbìdánwò ẹ̀, yóò máa fi ohun tó nífẹ̀ẹ́ sí, yóò máa fi gbìdánwò ẹ̀, yóò máa fi ohun tí ó kọ̀, tẹ́mi ẹ̀ kọ̀, tára ẹ̀ kọ̀, yóò máa fi gbìdánwò ẹ̀. Ọlọ́run náà sọ fún wa náà Al-Qur'ani wípé wa nabluukum bisharri wal khayri fitnatan wa ilayna turja'un. Ọlọ́run ní èmi Ọlọ́run ń máa fi dáadáa tí mo bá ń ṣe fún yín, ń máa fi dán yín wò, ń sì tún máa fi irun tẹ́mi yín kọ̀ tó ń jáburú tí mo fi kàn yín, ń tún máa fi gbìdánwò yín. Àti dáadáa àtèyí tó kù káàtó, gbogbo ẹ̀ ọ̀dọ̀ èmi Ọlọ́run náà lẹ́ ń padà bọ̀ wá gbẹ̀san gbogbo ẹ̀. Ni ọmọ Abbas fi wá sọ fún wa báyìí wípé nabtalikum tọ́lọ́run ọba ń sọ ń bẹ̀ yẹn, òun ni wípé bishiddati warraha, ì máa fi nira fi kàn yín, sì tún máa fi dẹ̀ra fi kàn yín. Wasihhati wasaqami, ì máa fàlàáfíà, ì máa fi ṣàdánwò fún yín, ì máa fi kẹ́ yín, ì sì tún máa fi àárẹ̀ fi ṣàdánwò fún yín. Wal-ghina wal-faqr, ì máa fi ọrọ̀ fi ṣàdánwò fún yín, sì tún máa fi àìní, ì tún máa fi ṣàdánwò fún yín. Wal-halali wal-haram, ihun tó tọ́ tèmi Ọlọ́run nífẹ̀ẹ́ sí ìfi máa ṣàdánwò fún yín, àti ihun tèmi Ọlọ́run ọba kọ̀ tí mi nífẹ̀ẹ́ sí tí ń jẹ́ haram, ìtò máa fi ṣàdánwò fún yín. Wàtọ́ atúwálé máa ṣìyà, títẹ̀lé èmi òfin èmi Ọlọ́run ìmọ̀ fi ṣàdánwò fún yín. Ẹni tí mo fún níyọ̀ǹda tí ń tẹ̀lé òfin èmi Ọlọ́run tí ń ṣe àdánwò ní fún. Àìsí ní tẹ̀lé òfin èmi Ọlọ́run ìtò fi ṣàdánwò fún yín. Wal huda wad dalala, ìmọ̀nà èmi Ọlọ́run ìmọ̀ fi ṣàdánwò fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin sọnù kó lérí ọ̀nà èmi Ọlọ́run ìtù fi ṣàdánwò fún yín. Ọmọ Ibn Abbas ló tú àyà yìí bẹ́ẹ̀ fún wa, kọ́lọ́nkọ́ bá yọ́nú sí i. Ìdán wa nabluukum tọ́lọ́wọ́n ọba wí bisharri wal khayri fitnatan wa ilayna turja'un. Gbogbo inú ìṣẹ̀mí tẹ́dá bá ń bẹ láyé, kọ́ ọmọ wípé inú àdánwò lọ́wọ́ àwọn wájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ kémi àti yín ká ṣàṣeyọrí. Ìdán fal amrad min jumlati man yabtali Allahu bihi ibadihi. Kálọ̀ mọ̀ dájú pé gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ àbá ìsàn tí ń kanni láyé, nínú gbogbo ohun tí ń kẹ̀dá tí ń tọ́lọ́run fi ń kan irú ẹ̀ láyé, laha fawaidun wa hikam, ó ní àǹfààní, ó sì ní ìdí ọgbọ́n ìjìnlẹ̀ tọ́lọ́run ọba ń torí ẹ̀ fi kan àwọn ẹ̀dá. Lórí báyìí, á mú díẹ̀ wá fúnra wa nínú àlàyé nípa àwọn àǹfààní tí máa ń tí ẹni tí àárẹ̀ bá ń ṣe láyé tí máa ń rí látara àárẹ̀ tí ń ṣe. Nínú ẹ̀, istikhraju ubudiyyat darra'i wa hiya as-sabr wa ubudiyyat as-sarra'i wa hiya ash-shukr. Ẹni tá àárẹ̀ ń ṣe láyé, látara àárẹ̀ tí ń ṣe nì, á rí sísin lọ́wọ́ ọba rẹ̀ nígbà ìnira, á rí lára rẹ̀ nígbà tó bá ní faradà, tó bá ní sùúrù lórí àárẹ̀ tí ń kàn, tó sì dúró tí ń pe Ọlọ́run ọba títí dìgbà tí Ọlọ́run ọba fi kó yọ kó nú àárẹ̀ ni. Bákan náà láti tún rí i nígbà tí ara bá rọ̀ ọ́, tálàfíà ń bẹ fún un, tó sì tún fi ìfàláfíà rẹ̀ tí fi ń sin lọ́hùn déédéé, lẹ́ni tí ń dúpẹ́ fọlọ́run ọba lórí àlàáfíà tọ́lọ́run fún un tí fi ń sin lọ́hùn ni, á torí múnú ẹ̀. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní fi sọ báyìí fún wa wípé ajaban li amril mu'min inna amrahu kullahu khayrun wa laysa dhaka li ahadin illa lil mu'min.
In asabatihu sarra'u shakara fakana khayran lahu wa in asabatihu darra'u sabara fakana khayran lahu. Sallallahu alayhi wa sallam. Ànábì ní ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo tó mọ Ọlọ́run, tó dúró tọlọ́run, èèmọ̀ ni. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ pátá oore ni fún. Ọlọ́run ọba ò wá ṣe bẹ́ẹ̀ fún ẹnìkan nínú àwọn ẹrú ẹ̀ tó dá, àfi àwọn ẹni tó jẹ́ olùgbàgbọ́ òdodo nìkan. Tí dáadáa bá kàn án láyé, tó rí ohun tó ń dùn mọ́, yóò dúpẹ́ fọlọ́run. Ìdúpẹ́ ni oore ni fún un, torí pé Ọlọ́run ọba sọ fún wa ní Al-Qur'ani pé la in shakartum la azidanakum. Bẹ́ẹ̀ bá dúpẹ́ lórí oore tí mo ṣe fún yín, ń ṣàlékún fún yín. Wa in asabatikum darra'u sabara. Tí aburú bá kàn, tí nira bá kàn, yóò ní faradà. Gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo, bí ìṣòro bá dé bá wọn, wọ́n máa ń ní ara gbà á sí. Fakana khayran lahu. Ìfaradà ni, sùúrù ni, oore ni fún un, torí pé Ọlọ́run ọba sọ wípé wa bashiri ladhina sabaru idha sabatihum musibatu qalu inna lillahi wa inna ilayhi raji'una ulaika ala huda min rabbihim ulaika alayhim rahmatun ulaika ala huda min rabbihim wa rahmatun wa ulaika humul muhtadun. Ọlọ́run ọba ní gbogbo ẹ fún àwọn ẹni tẹ́mi Ọlọ́run ọba fi àdánwò kàn láyé, tí wọ́n sì darí ara wọn lẹ́sẹ̀ kan náà padà sọ́dọ̀ èmi Ọlọ́run ọba pé tó ìrẹ́ Ọlọ́run ọba, ọ̀dọ̀ ẹ láti wá o, ohun tó sì wá yìí ọ̀dọ̀ rẹ náà ló ti wá ọ, a sì gbà á ọ̀tọ́rí pé àtàwọn àti ohun tó fi kàn wá ọ̀dọ̀ ẹ náà là ń padà bọ̀. Tí wọ́n dúró lórí bẹ́ẹ̀, Ọlọ́run ní ẹ fún wọn nírò dùnú wípé ulaika ala huda min rabbihim, ọ̀kẹ́ àìmọye wọn ni wọ́n wà lórí ọ̀nà àmọ́ èmi Ọlọ́run ọba. Àwọn ẹni ẹni ni wọ́n sì máa jẹ́ ní ìkẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run, àwọn ẹlẹ́ni tí àánú èmi Ọlọ́run ọba máa bá wọn gbé. Lórí báyìí, àárẹ̀ tí ń ṣe wá, takfiru zunubi wa sayyi'at, a máa pa gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ́ lára ẹni tí bá ń ṣe àárẹ̀. Kitabatul hasanat wa rafu darajat, a máa jẹ́ kí àwọn a máa fi kọ́ dáadáa sílẹ̀ fẹ́ni tí àárẹ̀ bá ń ṣe. Bákan náà, wọ́n tún máa fi fún un nípò. Àárẹ̀ tí ń ṣe wáyìí sábàbù fi dukhuli àlìjánà, a máa jẹ́ okùnfà tí máa ń jẹ́ kí ẹni táàrẹ̀ ń ṣe tó bá di gbangba àlìkíyàmọ̀ kó wọnú àgbà àlìjánà. Wan najatu minan nar, àárẹ̀ a máa mú ni bọ́kò nínú iná. Bákan náà, àárẹ̀ ńkọ́ o, a máa darí ẹrú lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, a máa jẹ́ kí ẹrú máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Bákan náà, àárẹ̀ a máa jẹ́ kí ẹni táàrẹ̀ ń ṣe kó máa rántí àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n wà nú àárẹ̀. Bẹ́ẹ̀ ni àárẹ̀ a máa fọkàn ẹni mọ́ kúrò níbi kíbùrù, mótómótó àti gbéraga àtijọ́ra ẹni lójú àti kèéta. Àárẹ̀ a máa fọ́ kò nínú ọkàn gbogbo ẹni tí bá ń ṣe. Ìdá àárẹ̀ tí ń ṣe gbogbo ẹni ayé, kálọ̀ ọmọ wípé ní ìmọ̀ àlìmọ́rọ̀dún ní ìmọ̀tún wà minhad. Àárẹ̀ láyé yìí tí ń ṣe wá láyé, kálọ̀ ọmọ wípé kí ni o, ìdẹ̀ra ni, ọrẹ sì ni lọ́dọ̀ Ọlọ́run ọba fún gbogbo ẹni táàrẹ̀ bá kàn. Nínú gbogbo ohun tá a kà fúnra wa wá lọ yìí, láwọn àǹfààní oníranran yìí, ó yé gbogbo wa wípé gbogbo ohun tí ń kàn wá láàárẹ̀ àti ìṣòro láyé, ìdẹ̀ra ni àti ọrẹ ni láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Nítorí wípé àárẹ̀ tó bá kan àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni ire, wọn á tún máa dunnú pẹ̀lú ẹ̀ ni ẹ̀rí ju pé kí wọ́n wà nù dẹ̀ra lọ, torí wọ́n mọ̀ pé àárẹ̀ tó dé ni yóò jẹ́ káwọn fi kó èrè lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ǹjẹ́ ìdùnnú fún bushra lil marid, ìdùnnú kó máa bẹ fún gbogbo ẹni tẹ́ gbádùn, ìwọ tára rẹ ò yá tó gbádùn tó sì ń bẹ lọ́run ọba. Kí ni ìdùnnú bẹ̀ ni wípé ma kunta ta'maluhu mina ta'ati wal qurbat wa mana'aka al-maradu min fi'lihi fa huwa maktubu lak. Gbogbo ohun tó o bá ń ṣe tẹ́lẹ̀ nígbà tára rẹ yá, Tó fi ń súnmọ́ Ọlọ́run nígbà tára rẹ ò bá yá, Ọlọ́run pàṣẹ pé kí wọ́n máa kọ ládàá ẹ̀ fún ẹ. Lórí báyìí, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú ìgbàgbọ́ fọlọ́run, inna wajibaka an tasbira ala hadha al-bala. Ìntọ́ jẹ́ ọ̀ranyàn fún ẹ tó ṣe lórí gbogbo àárẹ̀ tí ń ṣe ẹni pé kó ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run, kó sì wá bẹ Ọlọ́run ọba rẹ̀, kó máa nawọ́ sọ́lọ́run ní gbogbo ìgbà, kó máa wá retí Ọlọ́run ọba náà wípé gbogbo ohun tí ń ṣe ọ́ nì, Ọlọ́run ọba náà ni ó lè wò ẹ́ sàn. Àmọ́ sùúrù yìí kò lè ṣẹlẹ̀ o àfi pẹ̀lú nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ni pé habsu nafs anil jaza, kéèyàn mú ẹ̀mí èèyàn dání kò níbi ìkánjú àti ìbínú àti ìtara, kéèyàn sì mú ahọ́n èèyàn dání kúrò níbi ìmáa pariwo lọ bẹ́ẹ̀ dá wípé nǹkan ṣe mí, àárẹ̀ ń ṣe mí, ẹ gbà mí. Kéèyàn sì wá kó ara ẹ̀ ró láti máa fi ṣe ohun tí Ọlọ́run ọba ò fẹ́, tá máa rí kàlá rẹ̀ pé kò ní sùúrù. Ọlọ́run dákun máṣá ìwọlá ọ̀kan ṣoṣo rẹ̀, kọ́ wọlá pé òun lọ́ba àlàáfíà, òun lọ́ba tí sì máa ń fúnni lálàáfíà, òun lọ́ba tí máa ń fi àárẹ̀ fi ṣàdánwò fún ẹrú. Ọlọ́run á fi àkókò ya fi bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹni tí wọn ò gbádùn, Ọlọ́run máṣá ìbá fún wọn lálàáfíà. Àwa náà tá à ń gbé tiwa náà kiri yìí, Ọlọ́run gbogbo ohun tí ń já àárẹ̀ lára wa, Ọlọ́run máṣá fún, Ọlọ́run máṣá ṣe ìwòsàn wa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tẹ́ ń tẹ́tí gbọ́ wa, tẹ́ ń wò wá lákòókò yìí, gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ lára yín ni, lára ọmọ ni, lára ọkọ ni, lára ìyàwó ni, lára ẹ̀gbọ́n ni, lára àbúrò ni, lára òbí ni, lára ọ̀rẹ́ ni, lára gbogbo ẹni tó súnmọ́ wa ni, tó jẹ́ olólùfẹ́ wa ni, ìwọ Ọlọ́run tá a sì ń fẹ́ pé kọ́lọ́run dá àlàáfíà padà fún wa, gbogbo ohun tí ń já àárẹ̀, Ọlọ́run máṣá ìyọ́kò lára kó wá, kọ́lọ́run kó fàlàáfíà rọ́pò fún wa. Wọlá pé kò sí ọba tí ń wo ní sàn àfòun. Ọlọ́run máṣá wo ẹnì kọ̀ọ̀kan wa sàn. Ọlá kan ṣoṣo Ọlọ́run ọba, ọlá la ilaha illallah. Ọlá gbólóhùn yìí tá a fẹ́ wí, kí gbogbo akájọ máa wí pé Rọ̀bánà Rọ̀bánà, à ń bẹ Ọlọ́run. Rọ̀bánà Rọ̀bánà, à ń bẹ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ a máa àìsàn, Ọlọ́run má jẹ́ a ṣàìsàn, Ọlọ́run má jẹ́ a faṣọ àìsàn bóra. Rọ̀bánà Rọ̀bánà, à ń bẹ Ọlọ́run. Rọ̀bánà Rọ̀bánà, à ń bẹ Ọlọ́run o. Rọ̀bánà Rọ̀bánà, à ń bẹ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma anta as-salam wa minka as-salam, fahayyina rabbana bis-salam, tabarakta ya zal jalali wal ikram. Abẹ́ Ọlọ́run ọba, iléeṣẹ́ Sunna TV yìí, Ọlọ́run má bà iléeṣẹ́ náà jẹ́ o. Ọlọ́run bá aṣàgbéga fún jù báyìí lọ. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.